Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Ṣé dáadáa la bá yín? Ìjà olórí méjì, Tèmítọ́pẹ́ àti Ashley. Olórí Tèmítọ́pẹ́, wọ́n sọ fún Ashley pé ìyá aláwo tó wáyé tó wá ṣe òun ni kó kọjú mọ́ o. Kó má mú ọ̀rọ̀ títa wọn sẹ́nu o, torí àwọn ò ní time fún gbogbo rádaràda tó ń bá kiri. Wọ́n ní ọmọ kékeré ààrẹ ó bẹ̀rẹ̀ sí í ṣe sacrifice, ó ń gbé tutù kiri. Wípé kí ni ó ń rò ní ọpọlọ ẹ̀ ná? Ẹni tó bá wu àwọn làwọn máa gbà síṣẹ́. Ẹni tí ó bá wu àwọn làwọn máa fire. Kò sí nǹkan tó kan Ashley pẹ̀lú employee, òṣìṣẹ́ àwọn. Kò sí nǹkan tó kan Ashley pẹ̀lú ẹni táwọn bá gbà síṣẹ́ àti ẹni tí àwọn bá fire o. Wípé kó fi ọ̀rọ̀ àwọn sílẹ̀, kó kọjú mọ́ nǹkan tó bá wá sí Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, gist tèmi nìyẹn. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ilẹ̀ Nàìjíríà. Yorùbá la máa ń sọ lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà wa. À ń sọ fún àǹfààní àwọn ìyá wa àti bàbá wa tí wọ́n ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́, thumbs up yẹn ó ṣe pàtàkì. Ẹ share, ẹ like, ẹ subscribe, kẹ́ dẹ̀ comment lórí fídíò yìí. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Ọ̀rọ̀ olórí méjì, olórí Tèmítọ́pẹ́ àti Ashley, òun ni a gbọ́ ta ní ká fi tó yín létí o. Wọ́n ní PA olórí Tèmítọ́pẹ́ ó jẹ́ cousin Ashley. Nígbà tí arábìnrin yìí ń wáṣẹ́ tó kúrò ní school, Ashley ò help ẹ̀, kò rán lọ́wọ́, kò mú lọ sí London, kò bá wáṣẹ́. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ ní ẹni tó ran girl yìí lọ́wọ́ tó gbà as personal PA, nítorí pé wọ́n jọ lọ sí church Redeem ní Ilé Ifẹ̀. Ibẹ̀ ni wọ́n ti pàdé tó dẹ̀ like ara wọn. Wọ́n látìgbà yẹn ni cousin Ashley yìí ti ń bá olórí Tèmítọ́pẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà tí kábíyèsí send $10,000 sí Queen Naomi nígbà tí wọ́n wà ní Singapore, olórí Tèmítọ́pẹ́ àti Dr. Elizabeth nìkan ni wọ́n mọ̀ nípa owó yìí. Ṣùgbọ́n nǹkan tó wá funny ni pé bí secret yẹn ṣe jáde kò yé kábíyèsí àti Queen Naomi, nítorí pé Ashley attack kábíyèsí wípé kán ra mọ́tò fóun. I think the car was about 8 million or 9 million. Ó wá sọ fún kábíyèsí pé òun ní 3 million nínú owó yẹn, pé kí wọ́n fi èyí tó kù fún bíi 6 million or 5 million kan fi kún mọ́tò. Kábíyèsí láwọn ò lówó. Ó sọ fún kábíyèsí pé tó bá jẹ́ Queen Naomi ni wàá lówó, wípé kò sí nǹkan tí Queen Naomi béèrè tí kábíyèsí ò ṣe fún yín, pé kí Queen Naomi má béèrè gan, kábíyèsí máa ra mọ́tò fún Queen Naomi, wípé kí ló ń ṣe fún Queen Naomi tí Queen Naomi ò lè ra mọ́tò fóun. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ló ń sọ gbogbo ẹ̀ wòtòwòtò sí kábíyèsí. Ọ̀rọ̀ yìí ká kábíyèsí lára ẹ pé báwo ni Ashley ṣe mọ̀ pé àwọn fún Queen Naomi ní 10,000? Ẹni 10,000 tó fún Queen Naomi kì í ṣàwọn náà fún o, lórí Christian kíní tí wọ́n lọ ní o, trip wọ́n fi support trip yẹn ni o, fún àwọn Christian Association yẹn. Ìgbà tí ọ̀rọ̀ Lekki Mission tó jáde tí wọ́n fi orúkọ olórí Tèmítọ́pẹ́ sí àwọn tó máa wá síbẹ̀ tán máa lè wọbẹ̀, bí olórí Tèmítọ́pẹ́ ṣe attack Queen Naomi àti Dr. Elizabeth nìyẹn pé kí ló dé? Àwọn ò ń ṣe àgàbàgebè obìnrin, àwọn ò dẹ̀ ní pé àwọn support Ashley àti Mariam pẹ̀lú gbogbo ìwà tó ń wà tó lórí Rónkẹ́. Àwọn dá yàtọ̀ ni ọ̀rọ̀ yẹn wá jáde ní olórí Tèmítọ́pẹ́ wá ní ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ táwọn sọ, àwọn fi ń yin kábíyèsí ni o. Àwọn ò sọ ọ̀rọ̀ yẹn láti fi Bà kábíyèsí jẹ́ àbí láti fi bà anybody jẹ́, pé ẹni tó gbọ́ ọ̀rọ̀ yẹn, ó kàn he ọ̀rọ̀ yẹn ni, kì í ṣe pé àwọn sọ láti sọ ní ìsọ ìbàjẹ́. Ìgbà tí olórí Tèmítọ́pẹ́ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí, ó dùn olórí Tèmítọ́pẹ́ gan ni olórí Tèmítọ́pẹ́ fi sọ pé is enough is enough, kí cousin Ashley, wípé àwọn ò ní ààyè fún mọ́ láti máa ṣe PA àwọn. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí Ashley ṣe attack olórí Tèmítọ́pẹ́ nìyẹn, pé kí ni wọ́n mean báyìí pé wọ́n fẹ́ fire cousin òun. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ sọ pé kí ni àwọn ò mean, kí ló dé tó yẹ pé àwọn ní láti gba cousin ẹ̀ síṣẹ́ táwọn ò bá fẹ́ gbà síṣẹ́? Ṣé Ashley ló máa sọ ẹni táwọn máa gbà síṣẹ́ ni àtẹni táwọn máa fire? Wípé tó bá wu àwọn, àwọn máa fire ẹ̀, tó bá dẹ̀ wu àwọn, àwọn máa retain ẹ̀, pé kí Ashley fi tiẹ̀ ṣe tiẹ̀, kó kọjú mọ́ ẹbọ tó ń gbé kiri, ìpè kó má ever dá sí ọ̀rọ̀ òun mọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ òun, wípé ìgbà tí òun mọ̀ pé òun fẹ́ fún àbúrò ẹ̀ níṣẹ́ àbí cousin ẹ̀ níṣẹ́, kí ló dé tí ò fún cousin ẹ̀ níṣẹ́ látijọ́ yìí? Wípé ṣé àwọn táwọn fún níṣẹ́ ó rè pé àwọn stupid ni? Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ fún un padà bó ṣe gbé wá. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn o. Nǹkan tí ò yé mi ni pé Ashley, ṣé o mọ̀ pé mo ti ní mi ní máa sọ̀rọ̀ láti máa bu ẹ, ṣùgbọ́n gbà mí o máa ń ṣe nǹkan tí ò dáa. A dẹ̀ gbọ́dọ̀ torchlight sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Cousin ẹ ni girl yìí. Even nǹkan kò yẹ kí olórí Tèmítọ́pẹ́ gan gbà síṣẹ́, nítorí ìyálé àti ìyàwó ni yín, torí ó jẹ́ cousin ẹ. Kò yẹ kí olórí Tèmítọ́pẹ́ gbà síṣẹ́. Mistake tí olórí Tèmítọ́pẹ́ ṣe ní pọ̀ gbà síṣẹ́. Ṣùgbọ́n bí olórí Tèmítọ́pẹ́ ṣe ní beautiful heart, tí wọ́n ní loving heart, tí wọ́n dẹ̀ ní Ọlọ́run, òun ni wọ́n fi gbà síṣẹ́, torí church kan náà jọ ń lọ. Nǹkan tí ẹlòmíì ò kí ń fẹ́ gba ẹni bíi family síṣẹ́ nìyẹn. Ìwọ náà wo nǹkan tó ṣe ní ìṣe wọ́n á attack nítorí pé wọ́n fire. Ṣé o plot ẹ̀ síbẹ̀ láti máa fún ẹ ní information? Because tó bá plot cousin ẹ sí ọ̀dọ̀ olórí Tèmítọ́pẹ́, kò ní ká ẹ lára tó báyìí. So tó bá láwọn ò feel comfortable láti gba cousin ẹ síṣẹ́ mọ́, wọ́n wà justify náà. Ìwọ kọ́ ló máa sọ nǹkan tó máa ṣe fún wọn náà. Oníkálukú ló ní life ẹ̀ láti live. Tí olórí Tèmítọ́pẹ́ bá láwọn ò feel comfortable pẹ̀lú cousin ẹ mọ́, wọn ò feel comfortable pẹ̀lú cousin ẹ ni. So kí wàá ní big deal? Kò sí wàhálà náà. So gbogbo àwọn ìjà tó máa ń jà yẹn gbà mí is uncalled for, uncalled for ni. So kó fi olórí Tèmítọ́pẹ́ sílẹ̀. Ṣé o mọ̀ pé olórí Tèmítọ́pẹ́ òun fa wàhálà, jẹ́jẹ́ náà máa ń lọ? So fi wọ́n sílẹ̀. Tí wọ́n bá láwọn ò fẹ́ kí cousin ẹ bá wọn ṣiṣẹ́ mọ́, it's okay. So ẹ̀yin aráalé, gist tá a gbọ́ ni ta ní ká mú wá fún yín. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ àti Ashley wọ́n wọ ìjàkadì o lórí ọ̀rọ̀ cousin Ashley tí olórí Tèmítọ́pẹ́ fire. Ẹ̀yin èèyàn lé, a ní ká wá fún yín ní update ni. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di òwò, ọwọ́ tẹ́ fi ń tẹ̀tọ̀ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, allege ní gbogbo gist yìí o, nǹkan tá a gbọ́ là ń torchlight o. Ẹ̀yin èèyàn lé, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé bá mi fún fídíò yìí ní thumbs up o. Ọlọ́run Elédùmarè aláàánú a máa ṣàánú fún yín, a máa wà pẹ̀lú yín o. Ọwọ́ yín òkè òkè ló máa máa lọ o, kò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.